من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Akí ẹ dákun kí a farabalẹ̀ dáadáa.
Ìdáàbò ẹja farabalẹ̀.
Kí a lè bọ́bá jẹ́ ìṣẹ́jú 5 bọ́yọ̀ ń dáyẹ̀ lè jòkó, ẹ dákun.
Tó bá jẹ́ ìṣẹ́jú 5 ni Mawlana Asadul Wa'izin.
Gbogbo àwọn ọkùnrin tó wà lọ́hùn bẹ̀ wọn káwọn náà bọ́ sí àyè.
Àwọn ọkùnrin tẹ̀ wá mẹ́rẹ̀ ìsúnmọ́ sí àyè.
A kí gbogbo ẹ̀yin jàmáà.
Alhamdulillah.
Nígbà tí a bá ń gba èrò pé a fẹ́ ṣe nǹkan báyìí láti fẹ́ ṣe é, bí Ọlọ́run bá fẹ́ lo ìta tó fẹ́ sọ láàrẹ̀,
Allahu Akbar.
tá a bá fẹ́ fi bá a ti máa hara wa, àbí ká ju wọ́lẹ̀, ká ju wọ́lẹ̀ fún ọlá tọ́lọ́run. Usallim in arada Allahu amra.
أسلم إن أراد الله أمرا وأترك ما أريد لما يريد.
Bọ́lọ̀ ń bá lóun fẹ́ ṣe nǹkan, ẹ dákun ẹ̀yin aláròye nítorí ànábì.
أسلم إن أراد الله أمرا.
Bọ́lọ̀ ń bá ní mo fẹ́ lo ìta ń pè ní jàlálì.
أسلم.
Mo fẹ́ lo agbára mi.
إن أراد الله أمرا.
Ájú ti wálẹ̀ fọlọ́run ni kó ṣe tiẹ̀.
إن أراد الله أمرا.
Nígbà ọjà pé gbogbo táwa náà ń ṣe tiẹ̀ ni, ẹni àwa ń ṣe tiẹ̀, ọwá lóun fẹ́ lò ta, àbí ká fi ilẹ̀ fún irú ẹ̀ ní òní yìí. Aago 12 pé
Masha Allah.
òun lọ́wọ́ di àsìkò yìí máa wá lọ́wọ́ látara pé Ọlọ́run ń lo ìta lọ́wọ́, ń lò lọ́wọ́. Òun náà ló sì nílé, òun ló níta, òun ló lókè, ló nílẹ̀.
Allahu Akbar.
Àmọ́ láàrin pé ajúlẹ̀ fún náà, òun náà wá fẹ́ bà wá nínú jẹ́ torí wípé tiẹ̀ náà lẹ́ ń ṣe, kò sì fẹ́ dójú tì yín táwọn èèyàn máa wípé kọ̀tán wọ́n pe Jackmel, òjò náà ni òjò ń rí sí o. Wọ́n dẹ̀ lómìnir lóhun lòun rọ òjò, yọ wá gba sẹ́mọ́ Ọlọ́run lọ́wọ́, alóhun lòun rá òjò. Ókè ọba jẹ́ pé wọn náà lọ bá ran òjò tó náà òun ìkẹ́ lọ padà dì.
أسلم إن أراد الله أمرا وأترك ما أريد لما يريد.
Àbá Ádámù Tánkẹ̀ ó ti lọ àbí? Barakallahu fika.
آمين.
Wa barakallahu alayka.
آمين.
Wa barakallahu laka.
آمين.
Wa ja'alaka Allahu mubarakan hainama kunta.
آمين.
Olólùfẹ́ ọmọ babalágége lòun náà.
ما شاء الله.
Láwa nàmàkátà orin yẹn, orin yẹn ní àlùbáríkà púpọ̀ fa.
Alhamdulillah.
Ńgbà ọjọ́ pé ní àlùbáríkà náà ni wọ́n torí ẹ̀ sọ.
ما شاء الله.
Ádámù Tánkẹ́ tó wá sọ ọ́ di àrà lọ́ba bẹ̀ kan gbé irú èmi tí ń jọmọ babalágége náà lérí pé láwa nàmàkátà tèmi náà.
حياكم الله.
Láwa nàmàkátà tiẹ̀ náà.
ما شاء الله.
Ọ̀dà láwa nàmàkátà gbogbo wa.
Alhamdulillah.
Ọlọ́run kọ́ mọ́sá wọlé alẹ́ Muhammad.
Sallallahu alaihi wasallam.
Ádámù Tánkẹ́ ọmọ àlùfáà Sàrùmí ni, ọjọ́ àfa Sàrùmí ti gbogbo nǹkan àtàháraka ẹni bí tí ń ṣe nǹkan wò látẹ̀kàn ni pé ah, èèyàn náà lọ́lọ́run dá báyìí, Ọlọ́run ò ní gba ohun lọ́wọ́ rẹ̀.
Àmín.
Yọ sàlékún àlùbáríkà àtàlékún àánú rẹ̀ fún ọ, á tún fa àwọn sókè jù báyìí lọ.
Àmín.
Ọlá bàbá Mudirul Markaz.
Àmín.
Ẹ̀sìn amílẹ̀ kan náà fún.
Àmín.
Àdúrà kò tí rárá nà tán, ẹ̀ ń bọ̀ wá, ń bọ̀, ẹ máa sọ fún kalẹ̀, ẹ̀ ń bọ̀ wá nara máa lè jòkó. Àfa wa ọmọ bàbá wa Sheikh Musa Agboola.
Damallahu hayatahu.
Orin tí àfa yìí kọ láyé tí ìjúwe ibi tó ti wá, orin rẹ̀ sì ń júwe rẹ̀.
Alhamdulillah.
Bẹ́ẹ̀ bá ti mú orin lọ́wọ́ tí bá ti ń kọ́ ló ti mà bí ti bàbá Lágége lélẹ́yìí àbí kì í sòun.
Torí gbogbo orin tó bá ti jẹ́ ti bàbá Lágége ìnírọ̀ wà ní. Wọ́n bá ti bẹ̀rẹ̀ náà ló ti máa gbádùn rẹ̀. Wọ́n gbọ́ tí wọ́n ní káàfà ó tún tún dá padà. Ìjà ìwọlé rẹ̀, òníwánu rẹ̀, mátìláwù rẹ̀ dáa, ó ní madẹ́kàlù, ó sì ní màkàrájù. Ẹlòmíì ó dàkálà nù orin, gbàjọba fi jáde ó ti sọnù, kò ní mànà tí ó gbà jáde mọ́. Ẹlòmíì ó sì síléwọ̀, àmọ́ ń bọ̀ ọba padà dáàrin orin tán, yọ padà mọ̀nà, yọ wá ríbi jáde àti jáde àti wọlé tí àbá wa ọmọ bàbá wa Agboola. Ọlọ́run kọ́ wọlá bàbá náà, kọ́ wọlá àfẹ́ tí ń bẹ láàrin wọn àti bàbá wa Mudir. Ọlọ́run ó jí ọ̀gá jù báyìí lọ.
Àmín.
Kò ní ba mímọ̀ náà jẹ́ o.
Àmín.
Iṣẹ́ ńlá ni mímọ̀, ó ṣòro, kéwú lágbára, wọn kì í he kéwú kí n títì. Bá a ti máa English èyìnbó, èèyàn lè máa he káàkiri títì.
Ọlẹ́ níbi Yorùbá fi.
Wọ́n bá dọ́jọ́ ọba nísìnyí, o lè rí English. Wọ́n bá dọ́dọ̀ àwọn Yíbò, wọ́n bá English pàdé. Wọ́n bá dọ́dọ̀ Súnmẹ́ka, wọ́n bá English pàdé. Níbi Yorùbá fíìmù, wọ́n bá pàdé. Àmọ́ kéwú, àfi kéèyàn ẹsẹ̀ lọ bí ògiri ibi tí ọ wà, kéèyàn wà lọ́bẹ̀.
Masha Allah.
Ọlọ́run bá ní ọba ńlé. Ọlọ́run wá ní káàfáà yẹ ọba ńlé.
Alhamdulillah.
Ọlọ́run ó jẹ́ lálùbáríkà.
Àmín.
Ẹ̀lẹ́ ajá Huzaina Almarkaziya, ọmọ baba Lágége ni, ọlọmọsà wọlé àdé Muhammad.
Sallallahu alayhi.
Òun náà gbé wa, ó gbé wa débẹ̀ dáadáa.
Alhamdulillah.
Ọlọ́run má fi ọ́ lẹ̀ o.
Àmín.
Ayé tí ń fẹ́ ọ, ayé tí ń fẹ́ ọ, ohùn rẹ̀ dùn létí ayé, kò ní kan létí wọn.
Àmín.
Ọlá Muhammadu Rasulullah.
Sallallahu alayhi wa sallam.
Bí yẹn bá nírú tó ń ṣe yóò tó jọ tọlọ́run má, a wà sọ fún tọ̀hún pé ṣe bẹ́ẹ̀ nìkan nísìnyí rìn òhò kì í, ní wọn pátá nìkan kì í. Wọ́n bá yẹ pé irú èyí tí wọ́n ń ṣe yìí ní irú èyí wọn náà bá ṣe ni, a àṣírí Ìsìláàmù náà bò, torí wọ́n béèrè kí ló kọ rẹ̀, ó lè ní ní mátà lòun, òun ló sì wọ pátá yìí. Ó lè ní lágbájá ẹ, ó lè ní Khadija lòun.
Subhanallah.
Èyí tó sì wọ̀ yí ọjọ́ aṣọ tí àwọn tí ní orúkọ yìí gbọ́dọ̀ wọ̀. Bàbá wa ríru yín báyìí tọ́lọ̀ ń bá ṣe báyìí fún, ó yẹ ká máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ni.
Alhamdulillah.
Àti wo àti gbogbo àwọn yòókù rẹ̀, Ọlọ́run jẹ́ lálùbáríkà.
Àmín.
Ọlọ́ àwọn ẹni Ọlọ́run, mo kí gbogbo ẹ̀yin ọmọ wa náà, Ọlọ́run ó sì yín lálùbáríkà.
Àmín.
Lọ́kùnrin àti lóbìnrin, àbáwa Ìlórí.
Ìlórí.
Mo kí yín púpọ̀, mo kí gbogbo ẹ̀yin àlùfáà. Ẹ̀ẹ́n bá tí wí nǹkan kan má Ẹ̀ẹ́ bá ní ẹ̀tìfà pẹ̀lú tí haraka tí àwọn èèyàn ṣe níyà yìí, àmọ́ kó lè dùn máa yín gẹ́gẹ́ bí pé ẹni ń wá, ẹ sì fún mi ní topic wípé alẹ́ moral àbí almuru'a wal akhlaq àbí Ẹ̀hẹ́n.
Karamakumullah. Masha Allah. Husnul mu'amala.
Wa husnul muamala.
Laysa kadhalik.
Ǹtẹ́ ẹ fún mi kọ́ ẹ wá ní fẹ́ kọjá sí wípé ẹ tabana, ẹ sì fi fọ́tò bẹ́ẹ̀, wọ́n wá lẹ́nu wọn tabana rẹ̀, kí ló tiẹ̀ wí ńgbà tí ọ wà? Wọ́n á ní àlùbáríkọ̀ láwọn ẹni Ọlọ́run, kọ́dà bó ṣe gbólóhùn kan ní dáadáa, ní dáadáa, ní dáadáa, ẹ gbọ́ lẹ́nu wa, yóò ṣe déédéé ntẹ́ ẹ fẹ́.
Àmín.
Kò sí bẹ́ẹ̀ yẹn ti lè wọ́ sọ̀rọ̀ tó mọ sọ́ lánàá, èèyàn lè sọ̀rọ̀ sọ̀rọ̀ ni wá. Gbogbo ẹni wọ́n bá ti sọ̀rọ̀ dàbí mọ́tò tá a gbé sórí express kọ́ máa lọ, kò sí bí òsè ní gan gallop a kàn omi wa lè bẹ tí ó relu gallop ni gbìí tí ó ṣe dọ́jì kọ́ wá sí ọkọ̀ tí rìn láyé ìjọ kan yóò sá kọlù kìíní kan ní sá ikò fèrè gbà kan, ikọ̀ tàbí sí yẹn la, ikò lè fèrè sọ nǹkan kọ́ ẹ́ wọ́n fẹ́ gbé ha. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni ẹni tó bá jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ rí. Àbáwọn èèyàn, ìṣẹ̀dá tá a dá àwọn èèyàn, ìṣẹ̀dá wọ̀bìà ládá wọn, kùlíkọ̀ àlúhàn.
Innal insana khuliqa halu'an.
Bá a ti dá àwọn ọmọ èèyàn nìyẹn, ìdá wọ̀bìà ládá wọn. Wọ́n wọ̀ ọmọ èèyàn wọ̀bìà kí ọ jẹ́ pé gbogbo ohun tí ọmọ gbọ́ láyé dáadáa ni, kò gbọ́dọ̀ gbọ́ kan, kò gbọ́, kò fẹ́ rí mistake inú ọ̀rọ̀ gbèsè ayé rẹ̀. Etí rẹ̀ ò fẹ́ gbọ́ mistake. Ntẹ́tí ẹ fẹ́ máa gbọ́ náà ni pé gbogbo ohun tí ó máa dùn ma, ẹ sá máa fẹ́, ẹ máa fẹ́. Ẹ bá ti sọ òdodo ọ̀rọ̀ kàn nísìnyí àbá yóò di wàhálà. Ó ti yé báwọn.
Ayé ti wá di wípé ẹnìkan wá ń sọ fún mi pé àbá àtàyè ṣe kí ló fà táwọn èèyàn tẹ́ ẹ bá sọ̀rọ̀ tí gbogbo nkálukú ọmọ wa gbé ọ̀rọ̀ yín. Ó ní òun padà sí rìsáàtì wípé bí ayé ti gbà láyé ń fẹ́, báyé ti gbọdọ̀ rílẹ̀ yín ń sọ.
Masha Allah.
Ó ní gbogbo àwọn àfáà yòókù báyé ti gbà ni wọ́n ń ṣe é.
Àkíkà.
Ẹ̀yin ọmọ wa sọ ogun tí ń bẹ nù àkíkà, àwọn àkáyíkú tí ń bẹ ń pamọ́. Bọ́lá òun ti gbé nǹkan kalẹ̀ lẹ́ẹ̀ma wá wí. Ayé ò ti sọ bẹ́ẹ̀ mà, ayé ń bá kó wá kẹ́ bẹ̀ ni. Ẹ má ma sí aṣọ lójú gbogbo ẹ̀ mà, ẹ má pe gbogbo ń tẹ́ ẹ bá kàlẹ́ ẹ̀ máa wí má. Torí ayé tá a wà yìí ti yàtọ̀ sígbà wọn. Mo wá dorí kodò, mo wá fún un tọ̀hún lé sí pé èmi náà rò bẹ́ẹ̀ lóòótọ́. Ibi wọn padà wá conclude ẹ̀ sí ni wípé bí àwọn èèyàn tó ń bẹ láyé lónìí ti rí làwọn òjíṣẹ́ tọ́lọ́run rán sí wọn ti rí.
Allahu Akbar.
Bóòlù àwọn èèyàn tí ń bẹ láyé lónìí ṣe rí? Àwọn èèyàn tí ń bẹ láyé òní di qala Allahu qala Rasul. Wọn ní di ẹ̀ mọ́.
Ọlọ́run wí, ànábì wí, wọn fẹ́ gbọ́.
Wọn ní di ẹ̀ mọ́. Kọ́dà qala sọ̀hábà wọn àfẹ́ mọ́. Fún wa ní kinní kan tí ó dùn máa wa tá a máa máa dunnú lọlé. Ọ̀gbọ́ gbé wa débẹ̀. Ó ti yé báwọn ká dunnú lọlé kí gbogbo ó fìlì ara wa. Ó ti yé. Ọlọ́run sì ní máa rán ìlú kọ òjíṣẹ́ kọ̀ọ̀kan sí ìlú kọ̀ọ̀kan pẹ̀lú tí wọ́n bá láìkì tí wọ́n bá ń ṣe. Mo ní àwọn àfáà jọ̀hún, àwọn a máa sọ qala Allahu ta'ala, Ọlọ́run sọ báyìí, ànábì sọ báyìí, báyìí ni ẹ ṣe, ẹ má ṣe báyìí. Torí àwọn tí ń bẹ lásìkò wọn fẹ́ gbọ́ kí lọ́lọ́run wí, kí lànábì wí. Wọ́n wá rí wípé àsìkò tá a wà yìí, àwọn èèyàn nídìí kí lọ́lọ́run wí mọ́. Wọn ò nídìí wípé ọkà lóòótọ́ nù tíra, àmọ́ bó ṣe káwọn náà kọjá mọ́ ọ́nú bẹ́ẹ̀. Tọ́ bá sọ̀rọ̀, n tí ń ṣe déédéé ntí àwa ń fẹ́ tí ó máa dùn máa wa ni kí táwùjọ ń sọ ni kọ́ máa sọ.
Subhanallah.
Àmọ́ máa ká náà o, àwọn máa sọ o.
Insha Allah
Torí pé ńgbà tá a bá kú ńbẹ̀ tán, ayé ó máa padà sí rí àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan nú ọ̀rọ̀ wa. Bí wọ́n ti padà sórí ti baba Lágége lónìí.
Masha Allah.
Ọlọ́run ó jí ọ, Ọlọ́run ó fi ọ sínú àwọn tí ó máa gbọ́.
Àmín.
Ó sì fi ọ sínú àwọn tí ó máa tẹ̀lé. Èyí tó bá sì dàbí ìgbà tó fẹ́ ṣe bákan lára rẹ, Ọlọ́run ó pọ̀ ń sùúrù téèyàn fi gbé e pamọ́.
Àmín.
Láyé fi sọ pé lágbájá ó tún dé o. Èyí tí mo wá fẹ́ sọ fún yín nísìnyí, mo fẹ́ kọ́ wa ní ẹ̀kọ́ kan nínú àyà kan.
Karamakumullah.
Ọlọ́run àyà yìí a máa kọjá lórí ẹ̀ dáadáa. But mo kí mo wá sí research wípé kí ni àyà yìí ń bá wa sọ, kí ló fẹ́ sọ fún wa. Àyà yìí ni Ọlọ́run fi parí ètò ẹ̀sìn láyé. Ibẹ̀ ni gbogbo ohun tí ń jẹ́ ìbàdá ti parí sí.
Hayyakum.
Àyà yìí ni ó kó gbogbo ìbàdá ti pọ̀. Ọ̀gbọ́n.
Hayyakumullah.
Torí pé àwọn ìbàdàtù, àwọn àfáà pín al-ibadatul aqaliyya, al-ibadatul jismiyya, al-ibadatul maliyya. Ó ti yé? Àwọn àfáà pín àwọn ìbàdàtù bẹ́ẹ̀, wal ibadatul qawliyya. Èèyàn máa fi ọ̀rọ̀ sí lọ́hùn. Ó ti báwọn ẹ̀ẹ́ al-kalimatu tayyiba sadaqa. Wọ́n bá sọ̀rọ̀ rí, ìjọ tọrọ rí bá tẹnu rẹ jáde, wọ́n kọ́ síbi ìbáàdà rẹ ni. Ó yẹ kọ́ sínú ìbáàdà rẹ, ó ti jọ́sìn fún mi nù. Ìjọ tí ọba mú owó tó ọba ná fún yàn tó fi ṣàánú èèyàn, wọ́n lọ kọ owó ní sínú ìbáàdà fún ọ, ẹ̀kọ́ sínú ìbáàdà rẹ. Gbogbo tí mú ìbáàdà pénu. Àmọ́ ìbáàdà ti jìsìmíyà, òun ni haraka, òun ni ká kírun, ká gbàwẹ̀. Ó ti yé báwọn, ẹ kírun o, ẹ gbàwẹ̀. Àwọn ìbáàdà jìsìmíyà ara láfi ṣe. Ìbáàdà ti nàfsíyà, òun ni àkídà tí ń bá ń bẹ lára rẹ, ìmọ̀ Ọlọ́run lọ́kàn, bó lẹ̀mí rẹ ti rí pẹ̀lú Ọlọ́run. Torí pé inú ọkàn, inú ẹ̀mí yìí, ibẹ̀ làwa àtọ́lọ́run ti máa ríra wa, á ríra wa pẹ̀lú Ọlọ́run. Látùdírúkù ulẹ̀ àbùsọ́ọ̀rù, Ọlọ́run ó sọ pé látùdírúkù ulẹ̀ àǹfùsù.
Hayyakumullah.
Àbùsọ́ọ̀rù ló pé, torí wípé ojú yìí máa parọ́, àmọ́ ọkàn kì í parọ́ o. Òun lọ́fà tó fi jẹ́ pé inú ọkàn lọ́lọ́run ń gbé láwọn àfà wọn ní Ọlọ́run máa gbé ọkàn. Bí ọkàn ti mọ Ni Ọlọ́run sì wáàyè sínú rẹ̀ láti máa gbé bẹ́ẹ̀.
ما شاء الله.
Torí wípé ojú bí yàrá bá fojú rí Ọlọ́run nífẹ̀ẹ́ tètè báyìí, ó ti bá wọn tọba kò fírí wọ́n kà wọ́n pé wọ́n lọ́lọ́run, àwọn èèyàn kọ̀ọ̀kan já ná. Èyí lọ́wọ́ rọ́lọ́ ó lọ sí kí nígbà wo làáfàá kan wá wípé ràìtù rọ̀bí o.
بعين قلبي.
Ń bọ̀, ràìtù rọ̀bí lọ́kọ́ wí, kò tí ì dákọ̀ bí ayé nìkan lèbi.
حياكم الله.
Ràìtù rọ̀bí, ràìtù rọ̀bí, mọ̀rọ́ lọ́hùn, mọ̀rọ́ lọ́hùn o, mọ̀rọ́ lọ́hùn, Ọlọ́hun rẹ o. Làwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí mú òkò pé ọkọ̀ ti ya wèrè nu ẹlẹ́ lóko, wọ́n mọ́kò wọn máa lẹ̀ orí ayé lẹ̀ ńlóko bí ayé nìkan lèbi, ojú ọkàn ni mo fi rí, kìí sojú yìí.
وقلت لا شك أنت أنت.
Wàkúlítù ìwà ń sọ nínú ẹ̀mí mi wípé láṣàkà, kò sí tàbí ṣùgbọ́n, àǹtà àǹtà, ìwọ náà lọ́lọ́hun, ìwọ náà lọ́lọ́hun, ìwọ náà mórí, ìwọ náà mórí, ìwọ náà mórí.
شك أنت أنت.
Àwọn ọ̀nà tí yẹn gbà ṣe ìbádà nù, a máa ṣe ìbádà pẹ̀lú ẹ̀mí, a máa ṣe ìbádà pẹ̀lú owó.
واعبدوا الله.
Àyà yìí, nǹkan 10 iná ni Ọlọ́run kó fún wa. Bí yẹn bá ti lè páàsì mẹ́wẹ̀wá, wọn ò bí baba ńlá ó tọ̀ wọn da kó ní ọmọ wo àlìjánnà.
حياكم
Wọ́n dà wọ́n bá bẹ́ẹ̀ nǹkan bá ní àlìjánnà rẹ̀ ò sú ọ̀ à, wọ́n bá ṣe gígí mú rẹ̀ lókù tí yàrá àlìjánnà wà, ihò mú rẹ̀ wallahi yọ̀wọ̀ rẹ̀. Bọ́lọ̀ ń bá ní ó lè páàsì nǹkan 10, ẹ̀sáàmù 10 tọ́lọ̀ ń sẹ́ẹ̀tì fún wa, wọ́n bá fi ṣe àǹfààní fún yín. Oníkálukú náà lọ lè ṣe rìsáàtì lórí ẹ̀ tẹ́ bá kú ẹ̀yà yín. 10 náà ni tó bá ti páàsì ọ̀nà mẹ́wẹ̀ẹ̀wá, àlìjánà pé èèyàn ní wà àlìjánà wọ́wọ́ látàyé ni kí wọ́n ti máa sọ wípé ọmọ àlìjánà làwà. Ọlọ́run àmọ́ tọ́lọ́run lè ṣe, èèyàn ti lè ti máa wọ àlìjánà. Bọ́bá yẹ kú lérí wọ àlìjánà ni ó ti yé báwọn. Ọlọ́run ọ̀sọ́ pé màsíyà wípé ntọ́wọ́n jàlálí àbí kí là á pè é pé mo fẹ́ lo ọlá mi kọ́ wáyé gbé ẹni tó ṣiṣẹ́ àlìjánà wọnú náà. Ọlọ́run èsì bẹ́ẹ̀.
جل جلاله.
Àfi tí ọba sọlá kí ẹni tí ń lọ nù ná kọ́ wà àlìjánà nìkan lókun.
ما شاء الله.
Kò sínú àṣà Ọlọ́run káwá pé èèyàn ti ṣiṣẹ́ àlìjánà, iṣẹ́ rẹ̀ pé ọ̀kadà kìámọ́, Ọlọ́run wa ní lágbájá, mo fẹ́ sọ lálẹ́rìí rẹ̀, mo fẹ́ sọ bí mo ṣe tó lóòótọ́, iṣẹ́ rẹ̀ pé mo sì gba gbogbo tó ń ṣe, àmọ́ máa wọ ná. Ọlọ́run ò ní ṣe bẹ́ẹ̀, kò sínú àṣà Ọlọ́run.
الله أكبر.
Èyí tó lè ṣe ni kó sọ fún ẹnìkan wípé ìwọ máa iṣẹ́ rẹ̀ ọ̀dá lóòótọ́, àmọ́ máa lọ.
جنة.
Àwọn méjì kan ń bẹ inú hadith. Àwọn méjì yìí, Ànábì ní tó bá dà kìyàmà, àwọn èèyàn ti wà nù ná, gbogbo ọmọ náà ti wà nù ná, wọ́n ti máa jẹ ìyà.
صلى الله عليه وسلم.
Ọlọ́run wà ní àwọn méjì kan, àwọn méjì ni wọ́n. Ọlọ́run lẹ́yìn màláíkà, ẹ kó àwọn méjèèjì jáde kú nù ná. Tó bá mú wọn jáde kú ńbẹ̀, àwọn méjèèjì ó wá dúró lọ́kẹ̀kẹ́. Ọlọ́run ó tún wá sọ fún àwọn méjì pé ọyá wọnú náà padà. Ó ti ọ̀kan wà wọnú náà, ọ̀gbọ́ ọ̀kan ó ṣe kí ni yọ wọnú náà. Ẹ máa wo nǹkan táwọn èèyàn bẹ ṣe fẹ́ tẹ̀lé mi báyìí.
رأيت ربي بعين
Mo fẹ́ kẹ́ understand ta ni wọ́n ń pè ní Ọlọ́run ni.
فقلت لا شك أنت أنت.
Ọlọ́run lẹ́yìn méjì, ọyẹ wọn náà padà. Ó ti kó wọn jáde nínú náà o, torí wà á ná ní iṣẹ́ wọn, iṣẹ́ náà ni. Ọyẹ jáde, wọn wá jáde. Ọyẹ wọnú náà padà. Nínú àwọn méjèèjì, ẹyọ kan gbọ́rọ̀ sọ́lọ́run lẹ́nu, ọkàn ò ní gbọ́ lálùkìyàmà. Àdíìsì ni o, kì í jẹ́ pé mo rọ́ o. Àìmójútó tíra ọ̀tọ̀ ni tó ọ̀rán ni òjí o. Bí n ti ń sọ yóò rò pé bóyá fíìmù ni mò ń sọ ni. Bọ̀ tó bá yẹ pé kò bá wá yí ẹ, tó bá understand, máa padà tún halkọ̀ sí tí máa kà á, tí kọ́ sún wọn kà tí máa tu. Bọ̀ kọ́kọ́ lọ wá tíra kó rí ná.
شاء الله الرحمن.
Tó yóò á sọ fún wa wípé ẹwọ́n náà padà, ọ̀kan wà wọbẹ̀, ọ̀kan sáré wọbẹ̀ gẹ́gẹ́ bíi pé ó tẹ̀lé àṣẹ Ọlọ́run. Ẹlẹ́ẹ̀kejì ò ní lọ, yóò dùn ó, yóò máa wo Ọlọ́run. À lágbájá, èsè wọn tí mo ní kọ́ wọnú náà tọ̀ tẹ̀lé mi. À ó ní wọ Ọlọ́run, ó ní tó jẹ́ ń dúró ní wípé ìwọ̀n òfin wọ́n yóò tún yí padà wípé ó ti ṣàánú mi ni. Ó ní tí ń wónú tọ̀rọ̀ láàánú ni ọ́. Ìwọ́n tó wọnú náà wá, Èé ṣe tí mo ní ọwọ́ nù náà ó sì bẹ̀rù náà ó sì ń lọ. Ó ní wọ́n àwa kọ̀rọ̀ sí wọ Ọlọ́run lẹ́nu.
La ilaha illallah.
Kí n tó ṣe rí ibú látara kí mo kọ̀rọ̀ sí ọ lẹ́nu. Ọlọ́run lẹ́yìn méjì lẹ paasi ẹ̀mí àlàlìjẹ́ náà.
رأيت ربي
Ọ̀rọ̀ tíra ni.
بعين قلبي فقلت لا شك أنت أنت.
Ẹ wú ọ̀rọ̀ Ọlọ́run. Ẹnìkan ó fẹ́ kọ̀rọ̀ sọ́lọ́run lẹ́nu, ó sáré wọn náà padà. Ẹnìkan kọ̀rọ̀ sọ́lọ́run lẹ́nu torí ń retí kọ́lọ́wọ́ tó sọ fún wípé ọ̀dà láwọn làlìjẹ́ náà ń retí ẹ̀, ó wá dúró bẹ́ẹ̀. Àwọn méjì wá di ẹni àlìjẹ́nà. Ẹlẹ́ẹ̀kejì, àdìsí kan tó ń bẹ, báyà Abu Hurairah lọ́gbà wa bí ẹ̀sà Abu Hurairah, ẹni wọ́n bá gbà wá tó ọba ti kà á dédé ẹni ọba rí ń bẹ̀ òun náà lọ́gbà á.
Wọ́n rí àpàdà ká fún ọ.
Torí pé ó lè jáde kó ní ẹ lóòótọ́ àdìsí ẹ lóòótọ́ wà bọ̀ kìí sà Abu Hurairah, èmọ̀ gbàgbé ẹni ọgbà wa rán mi létí rẹ̀ ńgbọ́ ọba ti mà.
Àkàrà wọ̀ gbogbo ìkiri.
Àdìsí yẹn tó bá di alkiyama, tọ́lọ́ ń bá kó gbogbo ọmọ gbogbo èèyàn jọ, làwọn kan lẹ́nìkan wà dé pẹ̀lú iṣẹ́ rẹ̀, òṣùwọ̀n iṣẹ́ rẹ̀ ó wá kù, ó kù bóyá one, kílẹ̀ máa pè àkílẹ̀ ń pè kíní kan, 1%, ẹ ṣeun, 1% iná níṣẹ́ rẹ̀ ó fi ṣe déédéé àlìjẹ́nà tí ó fi wọ òṣùwọ̀n tó dáa. 1%, 99 ti wà lẹ̀, ó kù ẹyọ kan. Ọlọ́wọ́ wa ní iṣẹ́ rẹ̀ yìí ó kù ẹyọ kan, bí ó sì rẹ̀ ẹyọ kan ọ̀là àlìjẹ́nà. Mo fẹ́ kẹ́ ẹ mọ bí Ọlọ́run ti rí òun nu. Ẹni ọba níṣẹ́ àlìjẹ́nà lọ́wọ́, Ọlọ́run ò ní sọ lálérí rẹ̀ kó ní ọwọ́ náà, àmúlẹ̀ sọ lálérí ẹni ọba ní sàtì iná lọ́wọ́ kó sọ́dọ̀ àlìjẹ́nà.
Allahu Akbar.
Ara ṣe rẹ̀ ni ọwọ́ kù 1%, kọ̀ wá rí yọ́mọ̀ wá wá káàkiri. Ọlọ́run ní máa wá kí àfi tó bá pé yọ́mọ̀ wá wá tí ọba ti wá rí ibi tí wọ́n ti ń wá pé dákun ẹ̀ sì fún mi ń sẹ́ẹ̀rì kan nínú sẹ́ẹ̀rì yín kí n fi kún tèmi yìí kí n lè bàrọ̀ nà lọ. Òun ni ah tèmi gan mi gan wá ẹni tó bù mí sí kéèpé mo kírun lóòótọ́ lọ́ndà ìrun mọ páàsì, lọ́ndà sàká mọ páàsì, àmọ́ Ọlọ́run o, bí sì náà yìí náà ni.
Subhanallah.
Níbẹ̀ ni o, òun ni ń wẹ́ni tí ó ṣàánú mi lónìí o. Ẹ̀wọ̀n nǹkan ibi òfófó yìí náà ni òfófó wọ́n sì ké fún mi jọ́nà tí ìgbọ́ àti bí àbòsí àti àtàwọn nǹkan kọ̀ọ̀kan yìí. Òun kálukú ọmọ wa sọ excuse fún ibi tó bá ti wá ń lọ, yóò wá rí ọkùnrin kan tó ń dó tó sorí kọ́. Ẹ lẹ́mẹ̀rin, èwo ló dé? Ẹ dákun, ẹ̀ sì ṣàánú mi, ń wá iṣẹ́ rẹ̀ ọ̀kan náà ló kù fún mi ní tí ń fi wà lè jẹ́nà lónìí. Tọ́wọ́n bá ní iṣẹ́ rẹ̀ kan níbẹ̀, ẹyọ ọ̀kan ó ní à ayé tó ń lọ ogun tó ń ṣe ń bẹ ọ̀dà, àmọ́ ńgbà tó ń múra tó ń wọ́n palẹ̀ mọ́, Ọlọ́run ní kó ń orí iṣẹ́ rẹ̀ ẹyọ kan péré náà lòun orí ṣe, òun orí ṣe jẹ́ ẹyọ kan náà lọ. Ẹyọ kan òun lòun wá kó wáyà yìí, ẹ̀yin tẹ́ ẹ sì ní 50, tẹ́ ẹ ní 60, ẹ̀yin lẹ́ ń bẹ́ mi tẹ́ ń dààmú kì í, èmi ò lè yọ sí gbangba torí kò ṣeé gbé yọjú. Àmọ́tọ̀ òun ò kúkú ní nǹkan kan jù náà lọ tẹ́lẹ̀, tọ́lá ẹyọ kan yìí ò kọlifáyì. Wọ́n tiẹ̀ nígbà fi kún tiẹ̀ kọ́ jẹ́ 100, ìwọ lè wà lìjẹ́nà máa là lìjẹ́nà kádàrá àti wa ni náà tọkọ fáwa nu. Nígbà ẹyọ kan yóò wúlò fún mi, kí ní ìtún wá fi pamọ́ sí ti gbé wọn náà? Ìwọ gbà kó fi kún tiẹ̀ kọ́ wà lìjẹ́nà, èyí ń lọ́lọ́run gbọ́ lókè. Ọlọ́run wá lẹ́yìn màláìka ẹ̀ lè bá wọn, kí ní ń ṣe wọn? Àwọn màláìka wà rò fọlọ́ ẹni wọn ẹni bí ní gbogbo sẹ́rẹ̀ ọ̀dẹ́ ẹyọ kan náà ló kó wa, àmọ́ wá yọ̀ǹda rẹ̀ fún ẹni tí tó 99 tí wọ́n ẹyọ kan tí qualify. Ọlọ́run ní tó ṣe irun ní alọ́ ni ah ìwà tó wù ìwà mi ni èmi Ọlọ́run ní máa ṣàánú yàn, òun náà tó wá ṣàánú lọ́jọ́ òní ọ̀dà ẹ lè bá ẹ lóhun náà dọ́mọ àlìjẹ́nà.
رأيت ربي بعين قلبي فقلت لا شك أنت أنت.
Àdìsí méjèèjì. Ọlọ́run wá dá àbí ọ̀dà? Ọlọ́run ọjọ́ ẹnìkan nínú ayé. Òun lọ́wọ́ ka ọ̀nà mẹ́wàá kalẹ̀ fún wa wípé nǹkan mẹ́wàá yìí bọ́lá ń bá lè yọ̀ǹda fún yín tẹ́ ẹ bá ti pàṣẹ mẹ́. Òun náà ni múra tẹ́ béèrè, mẹ́wẹ̀ẹ̀wá ni múra. Kò sí múra, kò sí dápẹ́ múra nbìkan, mẹ́wẹ̀ẹ̀wá náà ni. Tí mẹ́wẹ̀ẹ̀wá bá ti pé, ẹ lọ gbìyànjú ẹ lo mẹ́wẹ̀ẹ̀wá, tẹ́ ẹ bá rí lò, kò sí ní tó lè mú yín má wà lè jẹ́ náà.
واعبدوا الله.
Àkọ́kọ́ nù, nọ́mbà wà nù, ẹ̀sìn Ọlọ́run tó dá yín, ẹ ní ìbáàdà, ẹ kírun, ẹ gbàwẹ̀, ẹ bá ní sàrà ẹ ṣe, Ẹ lọ Mákà, ẹ jí kórìí gun ẹ̀sìn ó pé ìbádànù.
ولا تشركوا به شيئا.
Ara ìbáàdà alákọ̀ọ́kọ́ náà lòun náà, má ṣẹbọ pẹ̀lú. Bọ́ọ̀ bá ti ṣẹbọ, ọmọ sí lọ́hùn. Bọ́ọ̀ bá ti ń sin lọ́hùn, ò ní ṣẹbọ.
وبالوالدين إحسانا.
Bọ́ọ̀ bá ti wá paasi ń bẹ ìbáàdà, wà bílí wàlídé ihsana. O ti paasi ti ìbáàdà, ayé mọ̀ wọn mọ̀ mọ́sálásí, ogun wọn mọ̀ lásàlátù, wọn mọ̀ ẹ̀sìn rẹ pọ̀, ẹ̀sìn rẹ pọ̀, gbogbo ògbà wà tọ́lọ́hùn ni o ti paasi. Ọwọ́ akú ẹlẹ́ẹ̀kejì, wà bílí wàlídé ihsana.
وبالوالدين إحسانا.
Àti bàbá rẹ̀ àti ìyá rẹ̀, àwọn méjèèjì tí wọ́n bí ọ, ọ gbọ́dọ̀ ṣe dáadáa fún wọn parí dépà pín ibi tí bàbá àti ìyá rẹ̀ ó fi wípé ha Ọlọ́run, gbogbo ẹ̀ṣẹ̀ tó ọmọ wa bá ṣẹ̀ wọ́n ṣàforíjì, ọ sáàfù wa débi tá a fẹ́, ọ satisfy bàbá rẹ̀, ọ satisfy ìyá rẹ̀, àwọn méjèèjì ó fi wá mọ̀ wípé ọmọ wa ò, ọmọ rẹ̀ ni. Bọ́ ọba ti dá lọ́dọ̀ àwọn òbí rẹ̀ méjèèjì, ọ̀pá sí méjì.
وبذي القربى.
Ẹlẹ́ẹ̀kẹta, wàbí dhil qurba, àwọn tí wọ́n jẹ́ alkurba, dhil qurba òun ni ìyàwó. Ìyàwó rẹ tó ní o gbọ́dọ̀ ṣe dáadáa sí i. Tíyàwó rẹ bá ti lè sọ fún ọjọ́ tó o bá kú, tíyàwó rẹ wá fowó kalẹ̀ tí wọ́n ń sọ pé ah, ọkọ mi kò ṣèkà fún mi rí, kò sí ní tí mo fẹ́ tọkọ mi ò ṣe fún mi, ọkọ mi máa tọ́jú mi púpọ̀ o, Ọlọ́run mọ́sà wọlé akọ́ tọ́jú mi, Ọlọ́run mọ́sà bá yáfi rẹ̀, o ti paasi mẹ́ta. Wọ́n bá ṣe dáadáa sọ́lọ́run tó fún ní ìbádà, àwọn òbí rẹ̀ méjèèjì tó paasi mẹ́, ó kú ọ̀dọ̀ ìyàwó rẹ̀, wọ́n ní dhil qurba. Ìyàwó ni wọ́n ń pè ní dhil qurba, ẹni ó túmọ̀ jù next rẹ̀, next of kin rẹ̀ níyàwó rẹ̀, òun lọ́mọ iná náà àwùjọ rẹ̀, ó ṣe dáadáa sí ọ gbọ́dọ̀ ròyìn rẹ̀ fọlọ́run dáadáa.
واليتامى.
Aliyatama, ọmọ ọlọ́mọ tí ìyá rẹ̀ ti kú ládùúgbò, ó wá ń sanwó léèwé rẹ̀ látìgbà tó ti bẹ̀rẹ̀ tó fi parí. Ọmọ àwọn fi wá ní áá Ọlọ́run ìníyà ìní bàbá, àmọ́ bàbá alágbájá òun ló ṣe bí mo fi graduate tí mo kàwé yìí. Ah, ọlọ́pàá bá jẹ́ pọ́nmọ orúkọ ẹyọ kan náà lọ́ba ṣe bẹ́ẹ̀, torí pé ànábì sọ wípé ana wàkáfílù lìyẹtìmí fil janna. Ànábì ló sọ bẹ́ẹ̀. Ànábì ní èmi àtẹnitọ́ bá ń tọ́jú ọmọ òrukàn, ànábì lèmi àti ẹ̀ lájọ wà lálẹ́ janna. Tọ́ba tí wàá tọ́jú ọmọ òrukàn, ó di mẹ́ta nù, ó di mẹ́rin nù ni.
والمساكين.
Alimasaki, àwọn tí ò ní ládùúgbò, àwọn aláìní, bàbá tí ń gbálẹ̀ mọ́sálásí ọ̀ràn maka, ìyá tí ń rọmi ságé mọ́sálásí ọ̀ràn maka, ọkọ́lé fún wọn, ó ṣe dáadáa fún wọn, bí irú èyí tí wọ́n ṣe fún ìyá oníkùránì ejò ní tí ájí ọ̀kan lọ́mọ tó gbà á wá, tó gbà á fún ìyá oníkùránì lọ́dọ̀ ẹrú Ọlọ́run kan, Ismail ní London. Irú èyí ń tí ọ̀kan lọ́mọ gbà fún ìyá oníkùránì ni ara dáadáa kan ó ti paasi lọ́dọ̀ alimasaki. Àti irú èyí tí wọ́n ṣe fún ẹ bá ń kí Muhammad o, ẹgbẹ́ wọn ṣagídí, ẹ bá ń kí Muhammad o, tí a jí orí ọmọ Hamzat èyí tó ṣe ni ó ti paasi níbẹ̀ wọn náà, ó di márùn.
والجار ذي القربى.
Ọwọ́ akú ẹlẹ́kẹ̀ẹ́fà, wal jari dhil qurba. Òun náà ni alijaru sil qurba, mùsùlùmí nu, mùsùlùmí tẹ́ẹ̀jọ́ ń kírun ládùúgbò, tẹ́ẹ̀jọ́ ń sàṣàlátù ládùúgbò, tẹ́ẹ̀jọ́ wà mọ́sálásí, ẹjọ́ community kan náà lẹ́jọ́ wà, mùsùlùmí wà ní àjọ àbẹ́ ọ̀hún alijaru zil qurba, mùsùlùmí ni ẹjọ́ ń gbàdúgbò ni, ó wá ṣe dáadáa fún wọn, òun fún wọn lóúnjẹ, òun fún wọn lẹ́ran, òun fún wọn lówó tó bá nídìí nǹkan kan, òun ṣe dáadáa pẹ̀lú wọn. Bọ́ bá ní ìhun náà ṣe, ó ti ṣe méje nù. Wàlìjáàrì lìjúnù, àlìjáàrù lìjúnù, òun ni àlìjáàrù lìbàáìd, ẹ̀sìn rẹ̀ ó yàtọ̀ fẹ́sìn tiẹ̀. Àlìjáàrù lìjúnù bùn àwọn Kìrìsìtẹ́nì nù, Kìrìsìtẹ́nì nù. Ibo la ti rí ká bá Kìrìsìtẹ́nì ká máa hétí wọn? Ibo la ti rí ká máa bá wọn jà ládùúgbò? Ibo la ti rí ká lọ da ṣọ́ọ̀ṣì wọn rú? Ibo la ti rí ká máa wọ́n máa kọjá lọ ànàbà bíi dá ẹ̀yin kẹ́ntẹ́ yìí, ẹ bá tó kọjá ládùúgbò yìí, ha, àwọn tá a jẹ́ mùsùlùmí, Ó ti ọ̀ páàsì, ọ̀ páàsì. Fọba tó ní ẹ̀sìn gan lọ sọ fún wa pé àlìjáàrò lè júnà lọ́ka gbogbo tẹ̀síìrì rẹ̀. Àwọn ẹlẹ́sìn míì ní ń jẹ́ bẹ́ẹ̀. Kọ́dà àtà ẹni tó bá jẹ́ ẹlẹ́sìn ìbílẹ̀ bí ẹ̀sìn ẹbọ, Ìsìláàmù fẹ́ kó o ṣe dáadáa ní ọ̀ndà muamala lẹ́ẹ̀tì pàdé ẹ̀ ní pàdé lọ́ndà ìbádà. Ó ti yé báwọn. So èèyàn gbọ́dọ̀ ní husnu muamala li ghayril mùsùlùmí, fẹ́ni tí èsè mùsùlùmí. Tó o bá ti páàsì, tó o wá kú tí Kírísítẹ́nì àdúgbò fi wá wípé ha málàmù yẹn, èèyàn ni wọ́n kì í differentiate, àbíkílẹ̀ máa pè é differentiate, yóò dáadáa ni wọ́n dẹ̀ máa ṣe dáadáa sí wa gan. Tó bá ti ròyìn rẹ bẹ́ẹ̀, ara tó fi qualify wájú Ọlọ́run.
والصاحب بالجنب.
Wàdọ́ ìbìlìjẹ́m, òun náà ni ẹni tẹ́ ẹ jọ pàdé nílé ìwé, abẹ́ ẹ jọ pàdé nílé kéwú, abẹ́ ẹ jọ pàdé ńrìn àjò. Wàdọ́ ìbìlìjẹ́m, tó yẹ pé ẹjọ́ skul lọ sọ yín dọ̀rẹ́.
Wọ́n ti rówó stẹ́lẹ̀.
Wọ́n ti rówó sẹ́ẹ̀ kọ́ wá ti rówó sẹ́ẹ̀, ọ wá gbà síbẹ̀, ọ accommodate ẹ̀, ó ṣe dáadáa sí i. Àwọn òbí rẹ̀ sẹ́ndì owó sí i, wọ́n fún òun fún tán gbé fún wọn, ẹjọ́ ń jẹ́. Tó o bá ti rí yìí ń ṣe, o ti ṣe dáadáa. Ó di mẹ́jọ àbí?
وابن السبيل.
Ó di mẹ́sàn-án, ẹlẹ́ẹ̀kẹ́ wà náà ní àbí? Ó di mẹ́jọ. Ẹ̀hẹ́n. Wabne sabil, òun lẹni tó wá láti ìlú míì wá sí Ìlọrin, ó wá kàwé, ìyá yìí wá gbà á sílé, ó wá ní ẹ̀yin ọmọléèwé, ẹ̀yin mélòó ní ẹ máa gbélé yẹn, ẹ gbọ́dọ̀ sanwó, ẹ máa gbé lọ́fẹ̀ẹ́, torí èmi náà lọ́mọ, èmi náà bímọ. Ó ṣe fọlọ́hún. Ẹni ọba lè ṣe bẹ́ẹ̀ fún ọmọlé kéwú tó wá àbọ̀mọléèwé tó wá, tó wá ṣe bẹ́ẹ̀ fún òun tó òun ti ṣe dáadáa mẹ́sàn-án.
وما
Malakati àìmánukum. Má malakati àìmánukum, òun ni house help, house girl, èyí tẹ́ ẹ máa gbà ní ọmọ ọ̀dọ̀, housemaid tẹ́ ẹ máa gbà, tí ń bọ́ dáná, tí ń bọ́ fọṣọ, tí ń bọ́ ṣe gbogbo nǹkan. Irú ọmọ àní ọwá wò wípé ẹnìkan ló bí òun náà, ọwá ara ń léèwé, ọkàn máa ló ń lo ẹrú lásán, ọka ìwé rẹ̀ já, ó tún wá fi lọ́kọ ọ̀gbọ́, òun fún un ní inú tó ń jẹ ni wọ́n náà ń jẹ, inú tó ń mu lòun náà ń mu, àrò aṣọ tó ń wọ̀ táwọn ọmọ rẹ̀ ń wọ̀ lòun náà ń wọ̀. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni ó sin lọ́hun tààrà tó jẹ́ pé látọ̀dọ̀ ọmọ ọ̀dọ̀ tí wọ́n gbà ibẹ̀ ní sẹ́ wọ́n ti dànù. Ń kírun lóòótọ́, gbogbo ìbádà rẹ̀ pé lóòótọ́, àmọ́ inú ọmọ ọ̀dọ̀ òdùn tọrọ ọmọ ọ̀dọ̀ rántí wípé bí àwọn náà bá wá rí báyìí, ọba yẹ pọ́lọ̀ ń bá wá sànù ya àwọn náà sún wọn wá dé yà yìí. Àwọn ni wọ́n ń jẹ tọ́kì, wọ́n ń jẹ gbogbo ẹ̀, wọ́n sì fi ń lá mi lójú yìí. Ọmọ ìyá àwọn ọmọ ìyá onílé, ọmọ ìyá òun ni ọmọ wa dọ́gbọ́n lè jí ọmọ ọ̀dọ̀ fún pínpín wà jí pé má jẹ́ mọ́mí ọmọ o, torí tí mọ́mí bá mọ̀ ọmọ òun dáná. Tó bẹ́yẹn bá ti wá dúró bá nì tó ti rí ìhun náà ṣe, ó pé mẹ́wàá nù ní. Ọlọ́run ní mẹ́wẹ̀ẹ́wá yìí tó bá ti pé sára àyàn, ó ń tọ̀ òun dẹni mi, òun là ń pè ń wòlíì Ọlọ́run. Ẹ wá dákun, ìjẹ́ mẹ́wẹ̀ẹ́wá yìí òun ló ní múra? Ṣé mẹ́wẹ̀ẹ́wá yìí tó pé sọ́wọ́ kó wá? Kò sẹ́ni ó lè dáhùn rẹ̀ pé mẹ́wẹ̀ẹ́wá pé sọ́wọ́ òun. Definitely àní tí wọ́n ń pè ní múra. Níta béèrè tẹ́ni àtúntì kò sẹ́ni ó ní nínú wa, torí bọ́ ọba dìde nbìkan, ó ṣubú nbìkan ni. Náà nígbà wá rí bẹ́ẹ̀, Kọ́sìm, àwọn student lọ́wọ́ àǹkalẹ̀ yìí, ẹ jẹ́ ń júwe nǹkan kan fún yín, ẹ jẹ́ ń sí kí n ọ̀dà, ẹ jẹ́ kí n gbé yín débẹ̀ náà. Ó ti yé báwọn, àmọ́ tí wọ́n fẹ́ fi gbé yín, flight tí wọ́n fẹ́ lò fún yín, flight mímọ̀ ni. Ọlọ́run sì jẹ́ ẹ lè tẹ́tí gbọ́ láàrin ìṣẹ́jú 7 péré náà mo fẹ́ fi yanjú èyí wọn. Sẹ́ẹ̀rí ayé tá a wà yìí, tọ́lọ́run dá wa sáyé, àkọ́kọ́ àfà láyé, àkọ́kọ́ àfà láyé dábàá ni. Ẹni ọkọ́kọ́ àwọn èèyàn, àkọ́kọ́ àfà wa tọkọ́kọ́ wa ní mímọ̀ láyé, òun ni dábàá. Dábàá ọ̀hún, àwọn dábàá tọ́lọ́run dá, èyí tó ní a máa jẹ, èyí tó ní a máa jẹ ńbẹ́ńbẹ́, ó ní tó fi ní a máa jẹ, èyí tó sì ní a máa jẹ, ó ní tó fi ní a máa jẹ.
Àmọ́ àwọn èyí tó ní a máa jẹ òun jíjẹ ẹbẹ̀ nìkan tọ́lọ̀ ní a máa jẹ là ń sáré pa abẹ́ jágbò, abẹ́ jẹ màálù, abẹ́ jẹ rànkúnmí. Kí ni àwọn àmì tí Ọlọ́run fẹ́ kọ́ wò lọ́lọ́run fẹ́ ká kọ́? Gbogbo wọn àyè olùkọ́ ni wọ́n fún wa. Àwọn èèyàn máa pé olùkọ́ làwọn dábàá fún wa. Ẹ wá jẹ́ ń ṣàlàyé yìí jẹ́ olùkọ́ fún wa. Tí n bá wá ṣàlàyé ẹ̀, bọ́ ọ bá wá gba àwọn dábàá lólùkọ́ rẹ̀ àbọ̀ gbà wọn lólùkọ́ rẹ̀. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ àyà láàárín síbẹ̀, a máa rìn lábẹ́ àwọn àyà Ọlọ́run, àwọn àmì Ọlọ́run, àwọn àyà tún kàwùníyà, a máa rìn mbẹ̀. Àwa ní kẹ́kọ̀ọ́ tọ́lọ́run fẹ́ ká kọ́ lára wọn. Àkọ́kọ́ ẹni ọkọ́ kọ́kọ́ wa, àáfàá wa àgbà, ọ̀gbọ́, àáfàá wa àgbà tó jẹ́ àáfàá gbogbo ayé àgbà, òun ni kànákànná. Òun làáfàá àgbà fún gbogbo wa, òun làáfàá àgbà fún bàbá wa. Ànábì Ádámà ṣe bó bí ọmọ, ó bí Kábílà àti Hábílà, gbogbo ilẹ̀ gbọ́tàn bí wọ́n ti para wọn. Ìjọ Kábílà àti Hábílà para wọn, tẹ́nìkan ò kú rí, àwọn làkọ́kọ́ èèyàn tó kọ́ kú láyé. Ó di wípé wọ́n ń ru òkú ọmọ ìyá rẹ̀ kí. Òun mà dáná o, bóòlù wọn àsọmọ ìyá àwọn èyí sóhun ó sùn jẹ ni, inú omi lòun ó jù sí ni, bóòlù òun ó ṣe ibi ọwá jòkó sí tí ń ronú bóòlù wọn sọmọ ìyá àwọn. Lọ́rọ̀ ń bá ní wọ kànákànná lè kọ́ ń kéwú, lè kọ́ Kábílà ní kéwú bá a ti sin òkú. Gbogbo ẹni bá lóun mọ bí wọ́n ti sìnkú láyé, kànákànná lọ́kọ́ wa. Kànákànná lọ́ba dé, lọ́wọ́ apá ìké mákéwù, ó tó fẹ́ gùn nù, lọ́wọ́ apá ìkejì ẹ̀. Nígbà wá pa ọkùnrin yìí wò bí ṣe ń pa, ọ wá pa tán, lọ́wọ́ ń lọ lè fi mìǹkọ́rù rẹ̀ ní wọ́n fi ń gbé agogo rẹ̀, ń fi ń gbẹ́lẹ̀ bẹ́ẹ̀ ní fẹsẹ̀ wà. Ọ wá gbẹ tán, lọ́wọ́ afẹnu rẹ̀ gbé kànákànná, ó sì gbé sínú kòtò. Ọ wá gbé inú kòtò, ọ wá wa yẹ̀pẹ̀ bú a nítorí wọ́n bá tají pé ẹ yá laytani mísìlẹ̀ kìíní kan.
أعجزت أن أكون
mísìlẹ̀ hadha al-ghurab fa uwari.
فأواري سوءة أخي فأصبح من النادمين.
Lọ́ba ní gbogbo tó ń dààmú kí látijọ́ yìí látẹ̀kan, kánnakánná yìí lọ́wọ́ kọ́ mi bí ti sin ọmọ ìyá mi. Lọ́ba lọ, òun náà bá lọ gbẹ́lẹ̀, lọ́ba gbé hábílà rẹ̀, lọ́ba gbé síbẹ̀, lọ́ba bò ẹni ibi tá a ti máa bá a ti sin òkú nù. Sáàfà wa wá ní àbí sáàfà wa ọ̀kanu. Ẹlẹ́ẹ̀kejì, rànkúnmí àfà wa ni. Báwo rànkúnmí ti jẹ́ àfà wa? Rànkúnmí ni ó kọ́ wa ní sùúrù. Ara ẹ̀ láti ma sùúrù. Bẹ́ẹ̀ yẹn bá ma bí rànkúnmí ti ní pẹ̀lú sùúrù àti tahamul, àmúmara, ìfaradà. Bí rànkúnmí bọ́ bá mu omi nísìn, ó ní rìsáàbù tí mu omi sí lẹ́yìn rẹ̀, ó lè mu omi ọ̀sẹ̀ kan kalẹ̀. Láàrin ọ̀sẹ̀ kan, ó níbi kíní kí ẹ̀yìn rẹ̀ òun rìsáàbù àbíkílẹ̀ máa pè é òun ni. Tó bá ti wá di pé omi yẹn bá wá tán, tẹ́ ẹ bá di ẹrù lé rànkúnmí lérí, tí ó wà ní ìrìn àjò oṣù kan, tí rànkúnmí oúnjẹ tó ń jẹ ti tán lára rẹ̀, omi ti tán lára rẹ̀, ìṣe ru ẹrù lọ kọ́sìm. Rànkúnmí tí ó fi débi tẹ́ ẹni ọmọ lọ, bóyá Kánò lẹ́ni ọmọ lọ, ọwọ́ adé má kú àlóúnjẹ lébi dé, yọ̀ọ̀rọ̀ ju dé Kánò ní tí ó sì ní kíkò sí wípé bí ń pa òun. Rànkúnmí ọ̀rọ̀ ju dé Kánò bí tó lówó rẹ̀ ràn. Ìjẹ́ ìyá tó bí wọ lásìkò tẹ́bi ń pa ọ́, tí ìyá rẹ̀ ń bẹ̀ wọ́n sẹ́, ìjọ jíṣẹ́ fún ìyá rẹ̀? Ìjọ wà ń lèwe táwọn ìyá rẹ̀ ò rówó sẹ́ǹdì sí ọ? Ìjọ pè wọ́n máa ọ̀ ń bá ìyá rẹ̀ jà ní pé torí pé wọn ò rówó sẹ́ǹdì sí ọ? Ìjọ onífaradà arú ẹ̀? Rànkúnmí là fà wà níbi ìfaradà, níbi sùúrù. Ẹlẹ́ẹ̀kẹta, òun náà ní ajá. Ẹ̀kọ́ tí a fẹ́ kọ́ tọ́lọ́hun fẹ́ kọ́ lára ajá, òun ni wípé àkọ́kọ́ àgbà olùfọkàntán láyé, ó ti bá òun náà lájá. La yakhunu sahiba, ajá ò ní jàǹbá olówó rẹ̀. Ẹ̀yin náà máa wò mí o, àbí ajá tó bá yẹ jàǹbá olówó ẹ̀, kọ́dà àbájá bá pa ẹran yóò gbé wá lọ olówó ẹ̀ ni. Àbí èyí tó bá ti jẹ́ ń bẹ̀ wọn ti ya dìbò lùgìnù, ó ti ní pírọ́blẹ́mù làákàyè. Àbí ìdí làákàyè rẹ̀ bá pé kò ní jàǹbá olówó rẹ̀. Bọ́ ọba bàjá sẹ́nu ọ̀nà tó tírénì ẹ̀ tó fi sí àyè pé wá, ó ti ka iye àwọn tí ó máa wá, ọmọ mi rè, ìyàwó mi rè, ọ̀rẹ́ mi rè, tí gbogbo wọn bá ń bọ̀ wáyọ́. Àmọ́ tí àjòjì kan bá ń bọ̀, yóò gbọ́n ma kò ní jọ wọlé.
Ajá yìí náà ni ọ̀rẹ́ àtọ̀rẹ́ méjì tí wọ́n fẹ́ràn ara wọn. Ọ̀rẹ́ wa jáde, ó lọ oko, ọ̀rẹ́ rẹ̀ kejì wá wálé lẹ́yìn, ó wá wọlé wá bá ìyàwó ọ̀rẹ́ rẹ̀, ń bá ìyàwó ọ̀rẹ́ rẹ̀ sùn nulẹ̀.
Subhanallah.
Ọ̀gbọ́ ń ṣe sáà ní pẹ̀lú ẹ̀. Làjá bá ó nígbà tó wọlé, ó sì retí ìyàwó ọ̀rẹ́ ń ké inú ilé, wọ́n ti rò pé ẹranko làwọn fi lé. Làjá bá kú òǹbí ọ wà, lọ́ba dúró lẹ́nu ọ̀nà bíi tí ọ̀rẹ́ ọgbà jáde. Nígbà tí ó parí ìjọba jáde, ó rí ajá gbígbó tájá ń gbó, ó wọlé padà. Ó ti yé báwọn, kò sí ọ̀nà tí ó gbà jáde. Ó ti yé ẹ, ajá ò sì kú lójú ọ̀nà fáá. Ọ̀rẹ́ fi wá dé, ọ̀rẹ́ wá dé, ah bàárẹ̀, èwo ló ṣe ọ́ lọ́kì, kí ló dé? Ọmọ ọ̀rọ̀ alẹ́ nígbà gbogbogbò ìsà ń wọnú ilé kọ́lẹ̀ ọmọ ká lọ. Nígbà tí ó délé lọ bá ọ̀rẹ́ rẹ̀, orin tó wá kọ́njọ́ náà ní kífà yà ájábàn lil kalbi lil hilli ìyá tí kò hurmati. Ọlọ́màjọ mi lójú fún ọ̀rẹ́ tí mo fọkàn tán tí sì ń jàǹbá mi lẹ́yìn. Ọwọ́ afọwọ́ra ajá lérí pé wáyà ájábàn lil kalbi, ọmọ jọ mi lójú fún ọmọ surprise wọ ajá mi, kayfa yazunu, ó sì sọ ìwọ mi, ó mójútó ẹ̀yìn mi dáadáa. Ah, ìwọ ajá yìí mà lálùbáríkà ju ọ̀rẹ́ mi yìí lọ. Ẹ gbọ́ jàmá.
Hayakumullah.
Ajá nù. Ẹlẹ́ẹ̀kẹrin, ẹlẹ́ẹ̀kẹta, kí n tún mú àpèjúwe méjì sí wa. Ẹlẹ́ẹ̀kẹrin inú àwọn àpèjúwe òun lè rí erin bẹ́ẹ̀ ti rí ni, bí ọ̀gá rẹ̀ bá, bí ọ̀kan bá kú lára wọn, lára àwọn erin, ọ̀kan kú lára wọn, ibi ọba kú sí ni, gbogbo àwọn erin yòókù ò ní lọ́bì kankan láàrin ọjọ́ 3. Wọ́n sọ̀rọ̀ àdì rẹ̀ ni, wọ́n máa wá sunkún, wọ́n máa wá sunkún. Tọ́ba ti wá di lálẹ́, ọ̀kálùkù ó lè sùn, ọba tún dàárọ̀, wọ́n tún padà síbẹ̀. Àwọn erin máa ṣe ọ̀fọ̀, wọ́n á ṣe fìdáwù ọ̀rẹ́ wọn, wọ́n sì ṣe táṣíà erin tọ́ba kú.
Wọ́n kẹ́dùn erin ẹgbẹ́ wọn.
Wọ́n kẹ́dùn rẹ̀. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ bẹ́ẹ̀. Kátó wá sọ́ndà ìbàdá àti tọ́já pé wọ́n sọ́nú àwẹ̀ wípé kìnìún, wọ́n bá ń bi ọ́ pé ẹranko òun ni máa gbàwẹ̀ Ramadan, sọ fún wọn pé kìnìún ni máa gbà àwẹ̀ Ramadan. 30 ni kìnìún gbà látòkè nílẹ̀ ni.